Ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ wo mi. Ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí.
Wassalamu ala rasulillah ala alihi wa ala ashabi wa ala almu'minina bihi ila yawmi ddin wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọpẹ́ ní fọ́lọ́hun, ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kó máa bá aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad, ọmọ bá àwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tó bá gbàgbọ́ tó dọjọ́ àlùkìyámà. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fọ́tò, kí ni ìdájọ́ fọ́tò yìí yá? Ọ̀rọ̀ pọ̀ ń bẹ táwọn àáfàá sọ, mo sì fẹ́ pín gbogbo ẹ̀ sọ́nà márùn-ún. Àkọ́kọ́, kí ni a gbà lérò pẹ̀lú fọ́tò? Kí ni a gbà lérò? Kí sì ni maqasidu al-maqsad ash-shar'i? Kí ni sẹ̀rí àgbà lérò? Kí ni ìtumọ̀ yíya fọ́tò? Yíya fọ́tò, ìtumọ̀ rẹ̀ láyé ànábì yàtọ̀ sí ìtumọ̀ rẹ̀ lásìkò tí ò rújú, torí tí wọ́n fi ń ya fọ́tò nígbà wọn ó yàtọ̀ sí ìta àfi ń ya fọ́tò lónìí. Irú fọ́tò ayé ànábì tí sì ń wí náà tó ń bẹ ní ìsìn náà. Ẹ̀gbọ́rọ̀ mi yé, tí ń tọ́ka sí pé tí nǹkan bá ti jẹ́ pé ó rí báwọn ní tó kù tá a yanjú òní ká máa wá kí ọ̀dà kí lè rò. Torí lójú ayé ànábì ẹṣin ni wọ́n ń gùn àti ràkúnmí. Lójú ayé wa, masíìnì, mọ́tò, bàálù. Tí masíìnì àti mọ́tò àti bàálù ọ̀bà ní jẹ́ bídíà, tí ọ̀bà ní jẹ́ haram, n tí a lọ wò ní kí ni èròǹgbà sẹ̀ríà tó fi ní ká máa gun nǹkan. Kò kì í ṣe wọ̀, aláàlì ní ká gun nǹkan. Torí lójú ayé ànábì ká gun ẹṣin, ká gun ràkúnmí ìsàràmù. So tó bá jẹ́ mọ́tò wa ń kọ́ àti bàálù, ẹgbẹ́ mi nìsín, a wà sọ pé purpose kan náà ní mọ́tò àti bàálù ń ṣáàfù bí irú tẹ̀sìn náà. Tó bá ti jẹ́ pé purpose kankan náà ni, tí èsì ṣe pé nǹkan àràmù ni wọ́n fi ṣe mọ́tò, ẹgbẹ́ mi nìsín, àjẹ́ pé kò sí nǹkan tó burú bí fọ́tò. Ìta àṣà ń sá fún ni pé ká má kọlu èrò Ọlọ́run, ká má kọlu kí ni o, èrò Ọlọ́run. Mọ́sálà aláàkọ́ tí wọ́n kọ́ fẹ́ yanjú nìyẹn. Ibẹ̀ ni mo tí wọ́n ń ṣàlàyé wípé gbogbo àáfà kásábẹ̀rù Ọlọ́run, ntọ́lọ́run ọba ṣe léèwọ̀, ẹ má ṣe léèwọ̀. Dèédé ntọ́ bá ṣe léèwọ̀, ẹ sọ ìmí, ẹ sọ pé ntí mo rò, ẹ má sọ pé èèwọ̀ tọ́lọ́run wí náà ni. Ẹgbẹ́ ẹ̀sìn gẹ́gẹ́ bí àgbọ́yé tàwa o, mọ́tò kò sí tó léèwọ̀ ń bẹ̀, tọ́ra àrọ̀rọ̀ Ọlọ́run kankan tó pè léèwọ̀. Ẹgbẹ́ ẹ̀sìn a sì rí pé mọ́tò ọ̀sàfù pọ́pọ́sì tó ègèsì ntọ́lọ́run ọba fẹ́. Ẹgbẹ́ ẹ̀sìn tó mọ́tò kò sí èèyàn kan tó jọ pé èèwọ̀ ni, kò dẹ̀ bá nǹkan kan jẹ́nu ẹ̀sìn wa. So ẹ bá fẹ́ gun mọ́tò kò gun mọ́tò, ẹ bá fẹ́ gun mọ́sìnì kò gun, ẹ bá fẹ́ gun bàálù bó kọ́dà bó lówó rẹ̀ rà á náà nana apani. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ fọ́tò. Fọ́tò láyé ànábì ọ̀nà bíi méjì ni. Ère tí a ń gbẹ́ fọ́tò lòun náà. Tẹ́ bá fẹ́ sọ pé ẹ má gbẹ́ ère látùsọ wìrì náà láàwì, ẹ jẹ́ ẹsẹ̀ gbogbo àwọn agbẹ́rì gbẹ́rì gbẹ́rì mọ̀sọ̀ wìrì náà làwọn náà. Tánàbí ní pé ká má yà fọ́tò, làánà Rasulullah sallallahu alaihi wasallam al-musawwirin, àti ẹ máa ya àwòrán èèyàn, ànábì ó ṣépè fún wọn. Náà máa wo àwọn tá a mọ̀ lójú ayé ànábì tá a rí kà, àwọn gbẹ́rìgbẹ́rì. Lẹ́yìn náà àwọn kan wá ń bẹ́tẹ̀ pé ibi aṣọ wọn máa ṣe sí bóyá pẹ̀lú òwú, tí ó bá ti lè jẹ́ pé bóyá wọ́n gbé sára aṣọ, ẹgẹ́ nìsín, gbogbo àwòrán tí ń bẹ lára aṣọ náà, ẹgẹ́ nìsín, òun náà dá ní àpapọ̀ ọ̀rọ̀ gbogbo àwọn àfà, àwọn ulama, ẹgẹ́ nìsín, ìfún látàjú ayé Ànábì wa Muhammad sallam, èyí tó bá wà lára aṣọ náà tí wọ́n fòwú hún, wọ́n fi òwú ṣe kíni o hún, òun náà nípọn, yóò jọ bí èèyàn, yóò sì dúró bí èèyàn, yóò sì lórí. Èyí tí ó bá lórí kò sí tó burú bẹ́ẹ̀. Àrí àdìsí pọ̀ tánàbí àsárá ń sọ wípé àwọn màláíkà ò ní wọ inú ilé tí àwòrán bá wà. Àwòrán méjèèjì náà ni, àtàwòrán tẹ́ ẹ fi sí ara kọ́tìn àbáṣọ tó náà ró, téèyàn sì rí báyìí, ẹgẹ́ nìsín, téèyàn rí báyìí, ṣẹ́gbọ́n mi nìsín, àbí ère tí wọ́n gbẹ́. Àmọ́ photography tá a fi ń ya both video, ẹ́ńjìnì tá a fi ń ya both video.
and picture ṣẹ́gẹ̀nsẹ̀ kò sí lójú ayé ànábì. Tó tánàbí bá ń sọ̀rọ̀ nípa ẹ má ya nǹkan, èyí táwa yà sínú sẹ́ẹ̀tì ń kọ́ lànàbí ń sọ. Àwa la wá dé lónìí láwọn àfa, àwọn la wá ń lo làákàyè tàwa wípé ọjọ́ra wọn àbí ọjọ́ra wọn. Mọ́kọ́ sàdáyanrí ibẹ̀ yẹn wípé èyí tó dájú ò ní pé ère ẹ̀ ń bá ń ya ère yọ wọ̀nà bẹ́ẹ̀ gbénu ilé àmàlẹ́ kò ní wọ bẹ̀. Ẹni tó sì yá àti wọ́n tó gbénu ilé ọ̀daràn ju àlìkìyàmọ́. Ó ti kọlu ọ̀rọ̀ ànábì wa máa ń sọ́nà. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n máa fi sí, bẹ́ẹ̀ náà bèbí náà. Ẹgbọ́n mi nìsín, tó bá ti lè jẹ́ pé a gbé kalẹ̀ ẹgẹ́ nìsín, so kò dá ẹ wá lè yọ orí ẹ̀. Eré gan tí wọ́n bá yọ orí tiẹ̀ náà, tó wá kàn dàbí bọ́rọ̀ gidi bí igi ẹgẹ́ nìsín, so kò sí nǹkan tó burú bí kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ ibì kan, ṣùgbọ́n kí ó jẹ́ pé ọjọ́ èèyàn odidi èèyàn lẹ́yà ẹgẹ́ nìsín, ẹ̀sán torí bá ti wà ń bẹ̀ orí èèyàn kò dáa. Mọ́sára alákọ̀ọ́ ni pé àṣàlàyé pé kí ni ó dé, ní tó sì dé ni pé ìbẹ̀rẹ̀ ni pé àwọn ère yìí wọ́n ń fi jọ ẹ̀dá tọ́lọ́ ń dá. Ẹ̀yin náà sọ pé ẹ fẹ́ ṣe tọ́lọ́ ń ṣe òde ní. Ìkejì, ó ń lèdì sẹ́bọ. Ọ̀gá tí wọ́n fi sọ pé kínní yìí ọ̀dà gan ni pé wọ́n ń bọ àwọn ère wọn. Ẹgẹ́ nìsín, o tí wọ́n bá tá bá ń yí ère, àwọn kákàlẹ́ dé ká máa kíni ká máa bọ́, torí bí history ère ṣe rí inú ìṣẹ̀dá ọmọ èdè ènìyàn náà nù. Àwọn ẹni Ọlọ́run kan náà gbẹ́ ère wọn káwọn kan lè bá máa rántí wọn. Nígbà wọn wá gbẹ́ ère wọn, àwọn tó gbẹ́ ère ọ̀bọ wọn o, àwọn generation tó wá dé lẹ́yìn wọn ni wọ́n á bẹ̀rẹ̀ sí máa kíni, wọ́n bẹ̀rẹ̀ sí máa bọ wọn. So ère yẹn náà ká máa gbẹ́ ọ̀nbẹ̀ dì sí, bí ó ṣe dá lójú ayé ànábì kò dá dì sí náà. Èyí tá a bá ń fi sára sọ náà, bí ó ṣe dá lójú ayé ànábì kò dá dì sí náà. Kẹfì mọ́sálẹ̀ yìí ń bẹ̀lẹ̀ wá. Mọ́sálẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ tó wá wà níbí lórí pé ara àwọn àkọọ́lẹ̀ kan tí wọ́n ní pílò tànàbí lò tí wọ́n sì fẹsẹ̀ múlẹ̀ àti àwọn sọ̀hábà bí n tọ́jẹmọ́ bí àwòrán bẹ́ńbẹ́ máa dálíkà, bóyá nítorí pé bóyá kò complete ni àbí kò hàn lọ títí, àti pé torí pé kìí sí èrè ànábì lò kọ̀dẹ̀ sọ pé kí wọ́n mú kúò. Ó ti mú kí ó máa yé wa sí pé kí ló dé ẹgbẹ́ ìṣẹ̀ tí wọ́n fẹ́ fi sọ pé ká máa yàwòrán yìí ó ṣe kí ni o, kò dáa. Ẹ̀gbọ́n mi nìsín, especially ìwáyà kan bẹ tí àbúrò rẹ̀ gbà wáyé pé Jibrilu ó fẹ́ wọlé sá ọ̀dọ̀ ànábì, kò wá wọlé. Wọ́n sàlẹ̀ pé torí tí wọ́n fi wọlé ni pé a rí àwòrán tí èèyàn tí wọ́n yà lẹ́nu ọ̀nà ilé àbí ajá ní ó jẹ́ kí Jibrilu ó wọlé. Jibrilu wọ́n ń pa àṣẹ wípé ọ̀dà kí wọ́n lọ gé orí àwòrán tí wọ́n yà yẹn, kí wọ́n sì lé ajá jáde kúrò níbi tó ṣe kíni tó wà. Tí wọ́n bá ti ṣèyún ẹ gẹ́gẹ́ tí ń tọ́ka sí pé tí wọ́n ń sọ náà ni pé bóun lẹ́sìn máa ṣe ẹ̀sìn máa fajá sínú ilé, tàbí báwo lẹ́sìn máa ṣẹ̀dá nǹkan tẹ́ máa fi jọ̀tọ̀ lọ. Ẹ̀gẹ́ ǹsẹ̀ so tó bá mú orí kò ń bẹ̀, ẹ rí i pé n tó kó bá wọn ti bí kò ní lè ṣe kíni o, kò ní lè kó bá wọn. Ẹgẹ́ tí ọ̀rọ̀ mi ṣe mọ́sálà ẹlẹ́ẹ̀kejì nù tí tọ́ka sí pé àwọn àwòrán kan bẹ̀ tó pé ìdájọ́ wọn lè lò sí káwọn àfáà máa pè ní munkar àfẹ́. Ẹgẹ́ nìsín tó pé àwọn ni wọ́n ní munkar ní tí ọba bá kùránù mu àbá nàbì sí ilé ìwò ìwọ náà ni ọmọ sikini ni ọmọ jẹ. Tẹ́lẹ̀ mi bá fẹ́ pè nǹkan kan ní munkar tó jẹ́ tó fẹ́ pè nǹkan ní haram tó jẹ́ lẹ́kọ̀ọ́, tọkàn wò pé kíní yìí lọ́dọ̀ ti tòun o kò rí bẹ́ẹ̀, tí ìbá ti sọ̀rọ̀ Ọlọ́run tí sọ̀rọ̀ ànábì àgbọ̀dọ̀ pé ní haram, nítorí wàá pè ní munkar. So àwọn àfáà ni wọ́n ní munkar nítorí àgbọ́yé wọn tó wò pé kíní yìí ò sí kíní ọ̀dà bó ṣe wáyé. Ẹ̀gbọ́n mi sìn mọ́sálà kan nù. Ìkejì nù. Mọ́sálà ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé kí làwọn àfáà sọ nípa fọ́tò tá à ń ya ìgàn, bóyá ìta àyà tá a print ẹ̀ jáde pẹ̀lú photography again, àbí ìta fi handset yà. Ntọ́pọ̀ jù náà àwọn ulama wọ́n sì lè wọ̀ ẹjọ́ nìsín, àwọn kan sì sàdáyanrí.
Ṣé ń gbọ́rọ̀ mi yé? Wọ́n ṣe léèwọ̀ kọ́ máa pé àbọ̀ sínú in tí à ń tọ́ ṣáájú náà sí kíni bọ́ sí. Ẹgbẹ́ ẹ̀sìn ẹ̀rù tí ń ba àwọn àáfàá nìyẹn, ibi ká má bọ̀ sínú àràmù tọ́lọ́hun ọba tó àbí táwọn ẹbí ṣe ní àràmù fún wa, ká má kọlu àṣẹ Ọlọ́run. Àti pé ànábì sọ pé kullu musawwirin finnar, gbogbo ẹ tí bá ti ń yàwòrán iná jahannama ni. Ó tún wá dìbò míì, ó tún láàánà gbogbo ẹ tí ń yàwòrán. So lọ́dọ̀ ti tàwa, àwọn àwòrán táwa gbà pé ó lọ jù tí nígbà táwọn àfáà ń sọ̀rọ̀ nípa rẹ̀, wọn náà níbi ká ya fọ́tò ká gbé sára lé. Ẹ̀gbọ́n mi sìn, ká print ẹ̀ jáde ká gbé sára lé. Ẹ̀gbọ́n mi yé nìsín, àbí ká mú ká máa nànà àpà níbi ẹ̀sán àyà yìí àyà yìí àyà yìí àyà yìí ẹ̀dígẹ́ nìsín, ìná àpà tí ò sí ìkàkẹ́ tá a fẹ́ fi ṣe kíni tá a fẹ́ fi ṣe. So gbogbo àwọn nǹkan báyìí, irú àwọn sóra báyìí tá a bá yà kọ̀ dá, inú ilé tó bá wà ká má kírun bẹ́ẹ̀, inú ilé tó bá wà mọ̀lẹ́kọ̀ ní wọ̀bẹ̀. So àwa náà support àwọn àǹfààní níbi mọ́sálà, ṣùgbọ́n ibi tí a ti yàtọ̀ á sọ níbi ẹlẹ́ẹ̀karùn-ún ní ìsìn nínú ìtawà wòye sí lẹ́nu ìwọ̀nba àgbọ́yé tí a èyí tí mo sì ṣàlàyé yìí, ọ̀rọ̀ àwọn àǹfààní kò sí fọ́tò òun lójú ayé ànábì bẹ́ẹ̀ tí tí ayé wa yìí tá à ń ya fọ́tò táwọn àǹfààní pé kódà kódà lóòótọ́, àmọ́ èyí tí àwa rí pé kódà gangan tó ṣe fi gbogbo ẹnu sọ pẹ̀lú wípé àwa la wòye bẹ́ẹ̀ o, kìí sòun lànàbí ń wí, ṣùgbọ́n tí ń jọ ìtànàbí ń wí làwa rí sí pẹ̀lú àgbọ́yé ìtàwa o. Òun náà ni pé bí wọ́n bá gbẹ́ ère lójú ayé ànábì, àbí wọ́n fi òwú hun àwòrán èèyàn sára àbáwòrán ẹran, ẹgbẹ́ mi nìsín, tí wọ́n náà wá lọ ya fọ́tò tó wá gbé sára lé, ẹgbẹ́ nìsín, ìwọ náà ti ń jọrú tí ànábì ń wí. Àmọ́ èyí tá à ń wí àwa la wí bẹ́ẹ̀ o, àmọ́ bóyá tànábì bá wà lásìkò yóò sọ pé òun ò sí ń bẹ́ẹ̀, àmọ́ o sọ́npa bẹ́ẹ̀ àpè lára àmú èmi ò fara mọ́ káwọn àfa ò pè lára àmú lọ́dọ̀ tèmi. Níta bá fẹ́ pè lára àmú kọ́ pé pọ́nbélé tọ́lọ́ ń wí tàbí pọ́nbélé tànábì ṣe kí ni o tó wí. Ṣùgbọ́n èmi fara mọ́ yìí pé tá a bá rí inú àwọn àfa àtọ́ bá lọ síbi pé múnkàrù ní kódà akọ́, èmi náà fara mọ́ abala òun ẹ̀dígẹ́ ní sìn ká kọ́, nítorí wípé ọjọ́rú tí ànábì ṣe kí ni ti ń pè wá sí mọ́sálà kan. Ẹ wá rí mọ́sálà ẹlẹ́ẹ̀kẹrin náà ní mọ́sálà táwọn àfa sọ wípé bóyá a fẹ́ ṣe passport dọ̀rúrí, fọ́tò tá a bá yà fún passport àbí nǹkan míì gẹ́gẹ́ bí o tó fẹ́ travel, ID card, àwọn àfa ń tọ́pọ̀ ju inú wọn, kódà ìfẹ́ ẹ̀rí ẹnì kankan tó takò wọ́n wá pé bùkátà tó ṣe kíni o tá a fẹ́ lò fún. Ìdí tí wọn ò fi takò ó ní pé wọn ò sẹ̀gbọ́n ọ̀sọ́ pé wọ́n lọ ká lọ gbére wa wá. Tọ́wọ́ ẹ̀ pé wọ́n bá ní ká lọ gbére wa wá ní gbogbo àfa náà takò, torí déédéé tí ànábì ń sọ gangan nìyẹn gẹ̀ẹ́sì. Ìkejì, ọ̀pọ̀lọpọ̀ àwọn picture tí ń bẹ́ẹ̀ yìí kì í sábà complete, kì í ṣe complete picture rẹ. Kódà tó wáyé pé complete picture rẹ náà wọ́n ní kó o mú wá fún nǹkan kan tó pàtàkì tí o ò gbọ́dọ̀ máa mú wá, ìpalára tí ń bẹ́ẹ̀ bí kò máa mú wá pọ̀. Àwọn àfà wọ́n lọ síbi pé kò sí kan tó burú bí irú fọ́tò bẹ́ẹ̀ náà. Mọ́ṣálà mi nù. Ṣùgbọ́n ẹni tẹ́ ìyá fọ́tò tó yẹ pé ó ní reason tẹ́ ẹ fi yá, ẹgbọ́n mi sìn, ntọ́pọ̀ náà àfa àsìkò yìí wọ́n rí sí ntó burú. Ẹ wá ríbi tí mọ́ṣálà èmi ti fẹ́ sọ̀rọ̀ ó yàtọ̀. Ọ̀rọ̀ tí mo sì ń sọ ìkéṣe èmi nìkan mọ̀ sọ, mo ti rá àwọn àfa tó sọ bẹ́ẹ̀. Kìí ṣe wípé ọ wà sọ pé ah bàbá mufti náà fẹ́ sọ tiẹ̀. N tó yé mi mo fẹ́ sọ, ṣùgbọ́n tó pé mo rí inú àwọn àfa wa náà tó yé àwọn náà tí wọ́n sì kọ tírà lé lórí tí ò sì le láti wádìí, torí ọ̀rọ̀ pé ṣé ká máa ya fọ́tò irú bá a ṣe ń fi sẹ́ẹ̀tì tá à ń gbé sórí Facebook yẹn, ọ̀rọ̀ yẹn tá a bá aráàfà tó ní kò da, aráàfà tó lọ da. Albani sọ pé ọ̀dà, Ibn Fawzan sọ pé ọ̀dà, Uthaymin sọ pé ọ̀dà, Ibn Baz ní ọ̀dà, àwọn tó ní ọ̀dà náà wà tí wọ́n jẹ́ àfà bíi irú tiẹ̀ náà. So níbẹ̀ yẹn lèmi tí wọ́n fẹ́ address àwọn èèyàn tíya ìpè number one, ká máa ya fọ́tò ká máa gbé sára lé, ẹ má dánwò, ẹ print ẹ jáde ẹ gbé sára, ẹ má dánwò rárá rárá. Ẹ ti fẹ́ máa fi jọ Ó ti fẹ́ máa jọ ìta ànábì àsálànsá gẹ́gẹ́ báwọn afáà náà sì sọ. Ẹgbọ́n mi sìn. Ṣùgbọ́n àwọn fọ́tò téèyàn ń fi handset yà ten post lórí Facebook àti ìtẹ́ rìkọ́ọ̀dù fídíò, ẹ̀yin àáfàá ẹ sì sọ wípé fídíò kò sí tó burú ń bẹ̀, àmọ́ fọ́tò èyí tí wọ́n ń yà òun ò ní ọ̀dà. Tí wọn ò bá ti print ẹ̀ jáde, ẹ̀ ti gẹ́ni sìn, tí wọn ò bá ti print ẹ̀ jáde, òun àti fídíò tẹ̀ wí náà kankan náà nìyẹn. Bóyá ṣe ẹ̀yìn àfa tẹ́yìn sọ yìí pé gbogbo fọ́tò tá à ń yá tá à ń gbé sórí Facebook ọ̀dà ìrò bẹ́ẹ̀ ọ̀rọ̀ ọ̀dà ìpẹ́ ní ìdí ìjẹ́pẹ̀ ní fíkíhù àtẹ̀sùwé alifotography. Ẹ̀gbọ́n mi nìsín, fọ́tò ayé òde òní ẹni ìdí àti gbọ́yé bó wọ́n ṣe ń yà náà, àìgbọ́yé yín náà lẹ́jọ́ pé ìyàtọ̀ bẹ́ẹ̀ láàrin rẹ̀ àti fídíò. Ẹ wà máa gbé fídíò yín sórí Facebook tá a máa rí báyìí, ibẹ̀ náà lẹ́tùn sí a máa sọ fún ayé pé fọ́tò yìí yà wà kódà. Ẹ gbọ́rọ̀ mi yé, àti fọ́tò àti fídíò méjèèjì lẹ́ni tó bá lajú o, nǹkan kan náà ni. Èyí tó fi yàtọ̀ síra wọn ni pé fọ́tò òun ọmọ tàháràkà ọmọ mi, fídíò gbogbo bá bá ṣe ṣe ń bẹ̀ ní ó ṣe kéde wọ́n ṣe. Ìkejì ni pé fídíò tẹ wíhun wọ́n máa mú píkṣọ̀ lára tiẹ̀ náà. Ẹ má yà mí fọ́tò lórí íńtánẹ́ẹ̀tì, ẹ gbé fọ́tò mi sórí íńtánẹ́ẹ̀tì, àbẹ́ gbé fídíò mi síbẹ̀. Bí wọ́n lọ bí fídíò rẹ náà tí ó ti mú kéde o fọ́tò rẹ tí yóò sì ìkẹkẹ náà ni yóò jà sí. Àfáàgbà lọ́dọ̀ ti tèmi, àti fídíò àti fọ́tò orí sẹ́ẹ̀tì àbò orí íńtánẹ́ẹ̀tì ẹgẹ́ nìsín, kò sì tó burú mbẹ́ ìgbà tí èèyàn bá ti print ẹ̀ jáde. Ẹni tó hà láò fídíò, mo sọ pé kì í ṣe tèbú o, ẹ gbọ́yé ni, ó yẹ àláò fọ́tò náà, àti fọ́tò àti fídíò nǹkan kan náà ni. Bẹ́ẹ̀ bá wá ní fọ́tò ò rí bẹ́ẹ̀, fídíò náà ò rí bẹ́ẹ̀. Méjèèjì níta ẹlẹ́fẹ́ sọ wípé ẹ fẹ́ sá fún méjèèjì ló ṣeé ṣe. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ ní píkṣọ̀, tẹ́ ẹ bá ti ya fídíò, ẹ ti ní píkṣọ̀. Bẹ́ẹ̀ Ọ̀yọ́ àwọn tó bá fẹ́ lò wọ́n sì àwọn tó kọ̀ sí àràmù èrè yìí kì í sáà ní ẹ̀yà fọ́tò ara wọn ni. Ebí àwọn èèyàn wọn ní ẹ̀yà fọ́tò wọn pàwọn fẹ́ gbàgbé wọn, lẹ́yìn wọn ni wọ́n sì sọ fọ́tò di òòṣà. Ẹ̀yin náà fídíò tẹ àlá òpé kò sí tó burú bí fídíò yìí náà wọ́n ti ya píkṣọ̀ yín tí wọ́n sọ dóòṣà mọ́ bá sọ dóòṣà. Nítorí sì gbajúmọ̀ láyé lónìí ni wípé ère làwọn èèyàn máa ń bọ. Ẹ̀tíkẹ́nìsì ère lọ́kọ́mọ̀ jù pé wọ́n ń ṣe kéde o, wọ́n ń bọ̀. Ọ̀rọ̀ fọ́tò yàtọ̀, torí bẹ́ẹ̀ ṣe àwọn èèyàn tí wọ́n fẹ́ bọ fọ́tò, bí wọn ò rí fọ́tò ẹ̀ tí wọ́n fẹ́ bọ, wọ́n lè ya bí wọ́n ṣe ya fọ́tò Jésù. Ṣé Jésù gàgàn wọn ya fọ́tò rẹ̀? Tí wọ́n wẹ́ nìkan kan ya fọ́tò rẹ̀ kan máa bọ́. Tó ẹ̀ lè fi ìzù fọ́tò ẹ̀ ayé òde òní ẹ̀ lè fi wé irú tánàbí ṣe kíni ṣe ń sọ. Kápẹ́ ànábì lọ́ba wà láàrin wa lónìí lọ́wọ́ ní fọ́tò yìí náà dá o, ẹ̀rù ọmọ bà wá àti ṣèlò láéláé, àní ń yà sí fọ́tò orí handset orí íńtánẹ́ẹ̀tì láyéláyé. Àbáwá alájọ ń sọ èèyàn ní èèyàn ní wá, ọpọlọ kan náà ní bẹ lórí wa, ọpọlọ yín lẹ sọ pé fídíò dáa, bẹ́ẹ̀ bá sì tún ní fídíò náà dáa, ọpọlọ rẹ náà ló ń lò, kì í ṣe mi, kì í ṣe Kùránì ló sọ bẹ́ẹ̀, kì í ṣàdíìsì ló sì kíni ló sọ bẹ́ẹ̀. Ṣé ńgbẹ́ ní ẹ̀fẹ̀ dáadáa lẹ́ka dáa lẹ́nu ẹ̀sìn sáà bí lo máìkì tẹ́ fi lo máìkì ní gbogbo sẹ́ẹ̀tì tẹ́ àwọn kan wọ́n ní ẹ máa gbọ́ àwọn kan wọ́n ní pé àwọn àti fídíò àti píkṣọ̀ o, àwọn ọ̀yà kankan pé gbogbo ẹ̀ ní kódà ẹ̀ka rè. Àmọ́ àwọn èèyàn wọ́n ti rí píkṣọ̀ yín rí, wọ́n wà gbé píkṣọ̀ yẹn, wọ́n wà fi ọ́díò ẹ̀ hà láwọn ọ́díò, àwọn èèyàn wà wá fídíò, wọ́n wà wá píkṣọ̀ yín kan tẹ́ ti rí rí, wọ́n wá fi ọ́díò yín sí. Kò yẹ kí ọ́díò yín náà wọ orí íńtánẹ́ẹ̀tì. Ìgbà tí gbogbo ẹ̀ jára mọ́ yẹ kí máàlù tó lè yẹn kó lè débi ọ́díò yín tí ń bọ́ sórí íńtánẹ́ẹ̀tì náà. Ṣe rí ànábì níwà kan iná nígbà sọ fẹ́yìn àfa kẹ́ ẹ má bàa lè mọ́ra yín. Ìwà nìkan tí nǹkan bá pé sọ́nà méjì kan lè kan rọ̀, ó sì yẹ kí o túṣì kan ìtọ́rọ̀ lànàbì ó sì kíni ni ó mú. Ó dẹ̀ tó sọ fún ayé pé yẹsírù ẹ máa dẹra yín lọ́rùn ni, wala àtún àṣírò, ẹ má mú nǹkan le.
Bashiru, ẹ̀dùn ayín nù ní, wala tunafiru, ẹ má lera yín, ẹ má tura yín ká, ẹ má sàfúnra yín. Àwọn àkọọ́lẹ̀ láti rí láti sọ lálàáfíà yìí pé ànábì wa Muhammad sallam, tí ọ̀rọ̀ bá pín méjì, ìtọ́rọ̀ ní máa ṣe kíni, ní máa ṣe ikhtiyar láti pé èyí ìtọ́rọ̀ náà ni. Nínú ètò sì ni wípé gbogbo tí wọn bá ti pè lára àmú nínú Qur'an, ànábì ò sì pè lára àmú, káwọ̀ mọ́ ká má ṣàyà gbangba pè lára àmú. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pé fọ́tò orú èyí ní àràmú, mọ́ṣálà kan náà ni àti mọ́ṣálà mọ́tò tẹ́ ń gùn tánàbí ògùn. Ọpọlọ làwa náà fi gbé wọlé pé ńgbà ànábì ò ní àmọ́ gùn ún, kò sì sí láyé ànábì, ayé wa lọ́wọ́, ayé wa náà làwa náà wò ó nù fíkì ara wa, nù ọpọlọ ara tó yẹ pé wọ́n kì í ṣe pé wọ́n mí Kùránì sí ọ̀hún òmí àdìsí sí ọ o lọ fi àwọn pé mọ́tò kò sí tó burú rẹ̀, máìkì kò sí tó burú rẹ̀, ká gbé àwọn tó lọ Mọ́kà lójú ayé ànábì, bí wọn bá Gẹ́sí fún ogun ràkúnmí, wọ́n sì rìnsẹ̀ lọ tó bá súnmọ́ wọn. Kọ̀yà gbẹ́sẹ̀ kọjá wọn. Nígbà àwọn nǹkan tuntun wá dé nísìn, àwa náà wá bọ́ síbẹ̀, àwa ní pé ọ̀dà ní àgbọ̀yé tàwa náà pẹ̀lú ọpọlọ tọ́lọ̀ ń fún wa, mọ́tò kò burú ká gùn lọ Mọ́kà, bàálù kò gùn lọ ká gùn lọ Mọ́kà, handset kò burú tó burú ká lò ó. Ẹgẹ́ ìrìnsẹ̀ ọpọlọ wa tá a fi gbé wọlé hùn wọn náà lọpọlọ wa náà tájọ́ fi ń ṣàlàyé fọ́tò lónìí kí lọ́kọ̀ sí wa láyéláyé wa, ká má máa sọ̀rọ̀ tó le jù lọ́rọ̀ fọ́tò irú ti sẹ́ẹ̀tì mọ́, torí kò sí irú ẹ̀ lójú ayé ànábì. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ ti ń bẹ̀rù Ọlọ́run tó ń bẹ̀rù èpè tánàbí ń sọ, gbogbo à ń gbé nǹkan kọ́hún ẹ ti ń súnmọ́ ntánàbì rí tó ń pè léèwọ̀. Fọ́tò tẹ ẹ ya òun kò sí irú ẹ̀ lọ́jọ́ ayé ànábì lóòótọ́, ṣùgbọ́n gbẹ̀yìn tí ń gbé kọ́ yẹn, ó ti ń jọrú ìtànàbì náà rí tó ní wọ́n mọ̀ sí kíni kí wọ́n jìnnà sí. Ẹgẹ́ nìsín mọ́ṣálà àti àánú. Àmọ́ èyí tó yẹ pé àgbékọ́, ẹgẹ́ nìsín inú sẹ́ẹ̀tì lọ́wà àti fídíò rẹ̀ o, ẹgẹ́ nìsín àti píkṣọ̀ ọbẹ̀ o, kò sí tó burú ń bẹ̀ tí ìbá ti jẹ́ pé nẹ́fṣùn tá a yàwòrán rẹ̀ o, èèwọ̀ níbi ká máa yàwòrán, ká máa kíìpù àwòrán ìhòòhò obìnrin, àwọn nǹkan tọ́lọ́ ń ṣe léèwọ̀, ká máa yàwòrán fídíò àbí píkṣọ̀ tọ́lọ́ ń kíni tí ò faramọ́ kódà. Ṣùgbọ́n àwọn míì tẹ́kọ̀ kan ń yà bóyá fẹ́ lò ó fáwọn àlàyé kan ni, àfẹ́ fi post àwọn prógámù kan ni, fídíò ni o àbí ọ́díò, kò sí àkàtó burú ń bẹ̀. Kọ̀dẹ̀ wọ mọ́sálà ayé àtijọ́ tó yẹ pé kò sí fọ́tò nígbà yẹn, kò sí photography, àwọn photography kò sí níjọ́ yẹn, kọ̀dẹ̀ ṣáńsẹ̀tì ní kíni nígbà yẹn. Ẹ̀tíkẹ́ nìsín ìgbà tó wá dìgbà tàwa yìí, àwa wá rí nínú àgbọ́yé tàwa wípé kò sáàfù purpose kan náà. Ẹgbọ́n mi sìn, àwọn kinní yìí kọjá inú ibi tó wà yìí. Ẹgbọ́n mi sìn, ẹni bá fẹ́ ṣe ìwọ rẹ̀ kó kò fi sẹ́ẹ̀tì gangan fúnra rẹ̀ kó pè lára àmú, torí kò sẹ́ẹ̀tì náà lójú ayé kíni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. So gbogbo fídíò tẹ́lẹ̀ ṣe, picture náà lòun ná. Tẹ́ ẹ bá sá fún picture, ọpọlọ lẹ fi sá fún, ọpọlọ yín lásán, ibi tẹ́ ẹ gbọ́n mọ́, ibi tó yẹ yín mọ́, ibi tí understanding yín mọ́, lẹ fi sọ pé fọ́tò ìyá pẹ̀lú sẹ́ẹ̀tì ọ̀dà, àmọ́ fídíò rẹ̀ dá. Ẹ̀ dẹ̀ post fídíò yẹn, fídíò yẹn náà wọ́n ti mú picture yín bẹ́ẹ̀ yóò mú wọ́n bá yín mú. Àwọn kan sọ wípé àwọn tí ń ya picture yẹn ní ọ̀dà, ìwọ́n tó faralẹ̀ náà gọjọ́ wọ́n yà ńkọ́. Bọ́ faralẹ̀ kan ya fídíò rẹ̀, it's like kọ́ faralẹ̀ kan ya kéde o picture rẹ̀ náà, torí tí wọ́n bá tèkì fídíò rẹ̀ tí wọ́n ráyè tèkì picture rẹ̀, nínú fídíò rẹ̀ náà wọ́n ti yọ kéde o picture rẹ̀. Bóyá lẹ́mọ̀ yín pé wọ́n máa yọ picture lára bẹ́ẹ̀ bá mọ̀ kẹ́ ẹ gbọ́ ní ìsìn. So kò sí àtọ̀ láàrin fídíò sẹ́ẹ̀tì ten post lórí péèjì yín àti kíni o picture rẹ̀. Mẹ́sàlẹ̀ yìí ẹ má gbé tàṣà dúdú débẹ̀, torí lójú ayé ànábì kò sáwọn irinṣẹ́ yìí, kò dẹ̀ sí irú àwọn àwòrán bẹ́ẹ̀. Èyí tó wà nítorí pé wọ́n máa forí balẹ̀ fún wọn, máa sọ ọ́ dóòsà ni. Ẹ gbọ́ mi nísìn, wọ́n sì fi ń sóòsà náà di bá a ṣe ṣe kíni, bá a ṣe wà yìí. Ẹ ti gẹ́ nísìn, àmọ́ píkṣọ̀ yìí àwọn náà kọjá ibi tí wọ́n ṣe kíni tí wọ́n wà yìí, tó kò jẹ mọ́ra wọn. Inú ọpọlọ ẹni tó bá lọ jẹ mọ́ra wọn kó ṣe léèwọ̀ fúnra rẹ̀ kó lè máa gbé lọ. Ìbẹ̀rù Ọlọ́run làwọn náà fi ń sá fún ká má pè tọ́lọ̀ òpè lára mù lára mu. A sì ń sá síbi pé ànábì ọ̀fẹ́ ká máa lé mọ́ra wa kọ́sẹ̀ pé gbogbo nǹkan tẹ́ máa gbé wá ní tí ó ní àwọn èèyàn lára ni. Àǹfààní ni àmọ́ àǹfààní lọ́pọ̀ pẹ̀lú àwọn fídíò yìí àti píkṣọ̀ tí ń bẹ lórí sẹ́ẹ̀tì, àìmọye àǹfààní.
Àìmọye tó o bá ṣe, tó o bá ní èèwọ̀ ní fídíò yìí yà ń bí, tó o bá ní èèwọ̀ ni àwọn èèwọ̀ tí ó bá ó lè débi pé àwọn kìnìún tó pé à ń lo èmi ní àwọn kámẹ́rà kan tí mo mọ́ security camera tí wọ́n máa record gbogbo tí bá ń lọ ẹ̀tíkẹ́ nìsín. Òun náà gbọ́dọ̀ wọnú àràmù tẹ́ bá ti pé tíbí náà ní kíni o, àràmù gbogbo ẹ̀ ní ọwọ́ àràmù pàpàpàpà bẹ́ẹ̀ ká kí nira wa, a gbọ́dọ̀ máa nira wa lára, a sì gbọ́dọ̀ máa sọ̀rọ̀ níbi tí ká máa sọ̀rọ̀ ká wá sọ pọ̀rọ̀ wa, ọ̀rọ̀ ànábì náà nínú ọ̀rọ̀ wa ní ẹ sọ, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ara yín, tẹ́ bá fẹ́ ṣe léèwọ̀ lọ́dọ̀ ara yín, ìwọ má ya picture kankan mọ́, ṣùgbọ́n mú fídíò náà mọ́ o, má ya picture mọ́, ṣùgbọ́n mú fídíò náà mọ́, torí pé ìwà ìlágbọ̀yé àtẹ̀gọ̀ àti ìbú ẹnì kankan o, iná ní kí wọ́n sọ pé fídíò orí íńtánẹ́ẹ̀tì, orí sẹ́ẹ̀tì àti picture rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Fún kíni? Kí ni ó jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀? Ebi ọ̀tọ̀ọ̀tọ̀ pé kíni? Pé wọn kì í lo fídíò, fídíò gan ló burú ju kíni lọ. Fídíò lọ ṣàlàyé picture ju kíni lọ. Because ibi tó bá fẹ́ mú bí fídíò ló mú, tó bá ti ya picture ká pé ìparí báyìí lọ kọ, kọ́ ẹ pé òde kan wọ́n rí yà, ẹ̀yọ̀kan tí ó mú náà nù, wọn à ní rí òkú àbí. Àmọ́ ká pé fídíò ni yóò ti gbogbo complete ara rẹ̀ yóò ti mú èyí tó bá fẹ́, kódà tó bá fẹ́ mú ibi tó ti rán báyìí tó sojú kan nìkan tó pé ibi fídíò ti ń gbé ojú rẹ̀ tó ti wò kí báyìí bí ẹ tó fẹ́ kú, tẹ́lẹ̀ fẹ́ pé ó wò kí bí ẹ tó fẹ́ kú, ọkàn wò kí lásán sì dá ojú padà síbi tó wà. Kò sí àléébù tí ń bẹ lára rẹ̀ tí à lè fi fídíò rẹ̀ sí kíni mú. Ẹ̀sìn ẹ̀sìn òun ló burú ju picture tẹ̀ ń wí gan lọ. So ẹni tó Àláò picture, ọpọlọ ló fi Àláò rẹ̀. Ẹni tó Àláò fídíò, ọpọlọ ìwọ náà sí kíni níbi area yẹn nìkan kan máa sọ fún mi pé mo lọ́pọlọ mi ni ó, ẹ má máa sọ pọ́rọ̀ Ìsìláàmù ni mọ́. Ẹ̀yin lẹ́lẹ́pọlọ yín pé káfí lè ṣọ́ra fún nǹkan báyẹn káre, ọpọlọ yín náà nù, ó sì máa mọ níbi sọ tó bá ní òun ọpọlọ tòun kò sí tó burú ń bẹ̀, òun náà lọ́pọlọ bí òun náà sì lọ́pọlọ ni, kò dìjà. Wọn kálukú mú ìtọ́ba sí kíni tọ́ba rọ̀ lọ́rùn. Kò sí ìsí pé àṣẹ́sì bẹ̀rù ọlọ́ba wàhálà àjọ bẹ̀rù ọlọ́ọ̀ni àwọn ń sá fún tọ́ba dojú àlìkìyàmọ̀ kọ́lọ̀ mọ́ sọ fún mi yí pé mi mú sí léwọ̀ no, Ọlọ́run mi ò ṣe fọ́tò ibi ìléwọ̀ o, èyí tí mo sì fi ṣe ká máa gbé sí ara lé léwọ̀ iná ẹni tó yé mi wípé ó fẹ́ máa jọ irú ìtànà bí ṣe kéde o tó ní kódà. Èmi mo sì sọ bẹ́ẹ̀ pọ̀ jọ ní ìsọpá nàbí sọ bẹ́ẹ̀ o, ní ìsọpá lọ́n sọ bẹ́ẹ̀ o, àmọ́ pẹ̀lú àgbọ́yé mi tí ìtànà bí ń ṣe léwọ̀ hàn bó ṣe yẹ ká máa ṣàdáyanrí nù gẹ́gẹ́ bí àmánàtul ilmiya, al-amanatul ilmiya, pé a gbé ọ̀rọ̀ wá bọ́rọ̀ sí rí gẹ́lẹ́. Ẹ àwọn sọ fún àwọn pé Ọlọ́run láàánú rẹ pẹ̀lú píkṣọ̀ rẹ tó ń yà sórí fọ́tò sórí kí náà, ìwọ ní kò sọ bẹ́ẹ̀ pé ìwọ ọlọ́làánà rẹ tàbí kò dá ilé ẹnu ẹ, Ọlọ́run ọ̀làánà rẹ, ànábì ọ̀làánà rẹ. Ẹ gbọ́ mi nísìn, àmọ́ ọ̀làánà àwọn tí ànábì rí, ìta ànábì bá rí báyìí tó sọ fún wa làánà ni. Irú ẹ̀ náà sì ń bẹ láyé lónìí, tó bá dán wò làánà ni. Àmọ́ irú èyí ẹgbẹ́ nìsín pẹ̀lú bá a ṣe gbọ́ yé kọjọ́ rú ìta náà bí ìsìnkíni tó pèlè ìwọ̀ kọjọ́ tí wọ́n bá lọ́jọ́ ọpọlọ rẹ lọ́lọ́ bẹ́ẹ̀. Ọlọ́run fún àlùbáríkà sọpọlọ náà, Ọlọ́run wa pẹ̀lú wa o. So nípa bẹ́ẹ̀, mas'ala fọ́tò, àwọn àfà wọn kálukú lọ sọ àgbọ́yé rẹ̀ ń bẹ̀. Ìwọ àgbọ́yé tẹ́ wọn kálukú bá sì rí kọ́ máa sọ, ká máa sọ pé àwọn àfà ni ìwọ lọ sọ. Ẹ má gbé lọ sí bíi pé ẹ rà gbé lánàá bí lọ́rùn bí wàá pàdé bí lọ sọ. Ẹ ṣàgbọ́yé yé ni ìtànà bí rí gbogbo wa faramọ́ wípé láti gbàùn àti dèsìn èèwọ̀ ni. Àmọ́ èyí tí ó yẹ pé kò sí lójú ayé ànábì, àwọn afọpọlọ tí a gbé yí pé ọ̀wọ́nú àràmù, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ wá gbé wọ inú pé kò dáa, kó sọ pé kò dáa gẹ́gẹ́ bí ìráyò òun bóun ṣe rò ó, wọ́n sọ pé náà lànà bí ń wí o, wọ́n sọ pé náà lànà bí ń wí. Ọlọ́run wà pẹ̀lú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.